Kò má sẹ́ni tí ó lè ṣe bí ìyá mi lẹ́ni tí mo gbójúlé o. Kò má sẹ́ni tí ó lè ṣe bí ìyá mi lẹ́ni tí mo gbójúlé. Kò má sẹ́ni tí ó lè ṣe bí ìyá mi lẹ́ni tí mo gbójúlé o.
Hello, happy new month, my darling son. O ò ní ṣìṣe, ò ní ṣìrìn, ò ní ṣìlẹ̀tẹ̀. Adéyínká Ọlásùpọ̀, àpótí ẹ̀rí ni ẹ́. Àpótí ẹ̀rí máa fara rẹ̀ hàn. Àpótí ẹ̀rí kì í ṣubú. Àpótí ẹ̀rí kì í ṣìṣe. Àpótí ẹ̀rí has never been a failure. This month is your month. The whole world will celebrate with you. November 15, shameful something will be for Ọpẹ́yẹmí and co. Nítorí ẹni bá lépa ibi kò lè ríre o. It's well with you, my son. I've sent so many things to you that you should have that trust, and I know God is at work, and you will have that big testimony, the testimony of the highest order that the whole world will celebrate with you, and shamefulness will go to those people who feel they are doing bad thing. Ẹni bá lépa ibi kò ń ríre. Abiyamọ ọ̀dájú níbikíbi tí wọ́n bá wà, ọ̀run bá ń fakùn ẹ̀mí wọn tú. Nítorí Ọlọ́run dá ẹ, ó dẹ̀ dá ẹ pé àpótí ẹ̀rí kì í ṣìṣe, kì í ṣìrìn, kì í ṣìgbéjẹ́ o. Ọkọ mi, is well with you. I love you. It's well with you. From November 15, glorious God will do a permanent and faithful something to you. Big one. It's well with you. Ò ní ṣìṣe, ò ní ṣìnà, ò ní ṣubú dànù. Ibi tọ́lọ́run ní o ò gbọ́dọ̀ lọ, ò ní débẹ̀. Ibi tọ́lọ́run lànà ẹ sí, o máa débẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ń lépa ibi, tó ń gbẹ́ kòtò rádaràda, ẹni gbẹ́ kòtò ló kó sí i. Ẹni bá ń gbẹ́ kòtò, bó ṣe ń gbẹ́ báyìí ló máa kó sí i lágbára Ọlọ́run. Whoever be the person, how close the person may be to you, Ọlọ́run á fakùn ẹ̀mí wọn tù, á já wọn bọ́. Enough is enough. Just be dancing. Thank you. God bless you. Love you, darling son.
Ìyá mi, ìyá mi lálábàárò mi. Ìyá lálábàárò ọmọ.
My darling son, inú mi dùn, mo dẹ̀ mọ̀ pé ọmọ akínní, àpótí ẹ̀rí ni ẹ́. It's well with you. It's well with you. Ìdòwú ni o, Ọpẹ́yẹmí ni o, àti bàbá àtìyẹ́ ẹ̀. Wọ́n ti kọ́lé agbọ́n, agbọ́n dẹ̀ máa ta wọ́n pa. It's well. Just be happy. Pẹ̀lú ọkọ mi. Ọmọ Balógun dòdò ń dẹ́wà. Ọmọ iye àkànlé òkúta, ọmọ iye òde gìrìgìrì bí òjò. Ó wọlé ikú fọná. Ọmọ kan náà ò ṣe é bí ẹni bírú ẹ̀ méjì apàpọ̀ ẹ̀kún. It's well with you. You are blessed.
Sílẹ̀ kí bàbá tó mọ̀ mí. Ìní bàjẹ́ gbàgbé rẹ̀ màmá tó bí mi. Bíọ́lá òun ni màmá mi o.